Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti fi ọ̀rọ̀ síta lórí ọ̀kan pàtàkì lára àwọn mọ̀lẹ́bí ẹ̀ tó kú lójijì tó jáde láyé, ìyún Alhaji Nahimdeen Adé Ekemode, tó tún jẹ́ ọ̀kan lára àwọn àgbà dókítà ìyún oníṣègùn òyìnbó lórílẹ̀‐èdè yìí, pẹ̀lú bí bàbá náà bó ṣe kú ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday, ọjọ́ 23 oṣù kẹsàn-án tá a wà yìí, tí Tinubu sì ṣe ìdárò ẹ̀ pé ẹni tó súnmọ́ òun nù mọ̀lẹ́bí ni, nítorí pé ó jẹ́ bí ọmọ ẹ̀gbọ́n bàbá òun, tó sì ní àwọn kì í fi ara wọn ṣeré, àti wípé títí ayé lòun yóò máa ṣe ìdárò bàbá náà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ẹni 80 ọdún, 80 years of age, ní dókítà Nahimdeen Adé Ekemode ló jáde láyé. Kí bàbá náà sì tó jáde láyé, ọ̀pọ̀ àwọn èèyàn ló mọ̀ dáadáa gẹ́gẹ́ bí gbajúmọ̀ oníṣègùn òyìnbó, pàápàá àwọn àṣègùn òyìnbó tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìbálòpọ̀ àti àwọn ẹ̀yà ara tó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀, èyí tó lóyìnbó ń pè ní gynecologist. Bàbá náà ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ Nàìjíríà tí wọ́n kẹ́kọ̀ọ́ gba oyè nínú ìmọ̀ ìṣègùn, ìyún medicine, ní ìlú Cairo lórílẹ̀‐èdè Egypt, tó sì jẹ́ pé nígbà tó padà dé Nàìjíríà, oríṣiríṣi iṣẹ́ ló ti ṣe nílànà ìṣègùn òyìnbó. Kódà nígbà ayé ẹ̀, òun ló jẹ́ alága gbogbo àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ilé ìwòsàn tó wà lẹ́kọ̀ọ́, ìyún Lagos State Hospital Management Board. Òun ni wọ́n fi ṣe alága gbogbo ilé ìwòsàn ìjọba tó wà lẹ́kọ̀ọ́. Òun lálága ìgbìmọ̀ tó ń rí sí wọn, tó sì gbóná nínú ìmọ̀ ìṣègùn. Yàtọ̀ sí pé ó jẹ́ mọ̀lẹ́bí Tinubu àti bí ẹ̀gbọ́n fún Tinubu, òun àti Tinubu náà tún súnmọ́ra wọn, bẹ́ẹ̀ ni wọn kì í fira wọn ṣeré, tó sì wà lára wọn tó jẹ́ pé wọn kì í kanlẹ̀kùn kan tó wọ ọ̀dọ̀ Tinubu. Nígbà tí bàbá náà jáde ní Tinubu ló wá fi àtẹ̀jáde síta nípasẹ̀ olùrànlọ́wọ́ pàtàkì ẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, tó sì jẹ́ kó di mọ̀ pé òun yóò mọ rírì, òun yóò sì pàdánù òkú dókítà Nahimdeen Adé Ekemode, pàápàá àwọn ìmọ̀ràn tó máa ń fún òun lọ́kànjọ̀kan àti àwọn àwàdà tó máa ń ṣe. Kódà onílọ́dún táwọn ṣayẹyẹ 80 ọdún ẹ̀, níṣẹ́ làwọn tó jọ sọ àwọn ọ̀rọ̀ àṣírí kan, ṣùgbọ́n tóun kò mọ̀ pé àṣemọ̀ ẹ̀ nìyẹn àti pé kò ní pẹ́ tí ó fi jáde láyé.